Ẹ káàbọ̀ padà lẹ́yìn tí a ti dé látàbàlà ìkéde àti polówó ọjà.
Bẹ́ẹ̀ ni o.
Tó ẹ̀yìn, a máa wá sí ojú òpó la fẹ́ sílẹ̀ báyìí látàrí pé kí gbogbo àwọn èèyàn, àwọn ìyá wa, àwọn bàbá wa, àwọn olólùfẹ́ wa tó jẹ́ pé wọ́n ti lálùbáríkà tipẹ́tipẹ́, kí wọ́n láǹfààní láti jẹ́ kí àjọ fi òye gbé kádẹ́jọ fòye digest ẹ̀. Ẹ káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí gbogbo èèyàn alára wa. Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ ńlá dẹ̀ ni, kò ń ṣe ọ̀rọ̀ eléyìí tó jẹ́ kékeré. Hello.
Ìtẹ̀síwájú, aláàjì mi.
Ọlọ́wọ́ bọ́tìnì.
Ó aláàjì, àwa nìyẹn.
Akínpẹ́, káàbọ̀.
Dúdú tẹ̀ máa ń bẹ̀rẹ̀ pé mo máa ń
Akínpẹ́, káàbọ̀.
Pàdé ènìyàn nílùú Èkó yẹn o. Ayé bọ̀bọ̀.
Yes sir.
Mo kí yín o.
Ẹ káàbọ̀ sir, àwa ni, yes sir.
Yes sir o. Ayé bọ̀bọ̀.
Yes sir.
Afẹ́fẹ́ ló máa ń gbé e lọ. Ṣé ẹ rí gbogbo nǹkan tí ẹ ti sọ nínú stúdíò ń bẹ̀ lẹ́nu? Gbogbo ohun tẹ́ ẹ ti sọ pátápátá.
Bẹ́ẹ̀ ni sir.
Àtẹ̀yìn àtàlájì. Ṣé tí ìjọba sì ni? Ojú Tinubu ò fọ́ o. Etí fáìsì ò dẹ̀ di. Gbọ́n ẹ̀já fi ṣírò ara wa. Àwọn olóyìnbó máa ní paracetamol. Àwọn olórin wa Islam kan kọ orin wọn ní kọ́lọ́n kó má ṣorí ẹ̀jẹ̀ fún àwọn, kọ́lọ́n kó fi ní pé àdánwò ni. Ṣé orí ẹ̀jẹ̀ kọ́ leléyìí? Orí ẹ̀jẹ̀ lèmi ka ilé ìkún. Orí ẹ̀jẹ̀ ni mo ka ilé ìkún. Fún gbogbo àwọn tí bá jì lọ́wọ́ fún wọn. Ṣé ìrànlọ́wọ́ tó fẹ́ ṣe fún wọn yẹn? Kí ló dé tó ń ṣe ìrànlọ́wọ́ yẹn? Tí wọ́n ò ṣe ìrànlọ́wọ́ yẹn sílẹ̀ kó tó di bí pé ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Wọn ò mọ bọ́n ṣe lè ran masses lọ́wọ́ kó tó di bí pé nǹkan yẹn ṣẹlẹ̀. Ohun tó yẹ kó ti ṣe ní pọ̀. Ìjọba ìkà la ní nílùú Nàìjíríà. Ìjọba ìkà la ní nílùú Nàìjíríà. Ẹ̀pá ò bá oró mọ́ rárá. Tí máa rí nǹkan kan ṣe, Tinubu ò rí nǹkan kan ṣe. Nígbà kò ń ṣe pé ìtàn máa ṣe fáwọn tí ọmọ wọn kú. Ní ìsìn ló máa ní kí ọmọ wọn kó dìde. Ló máa ní kí odidi ìyàwó ilé kó dìde. Ló máa ní odidi baálé ilé kó dìde. Kúrò ní ìsà òkú tó ti lọ gbẹ́lẹ̀ fún wọn báyìí nísìn. Irú ìjọba wo là ń ṣe báyìí ní ìsìn náà? Ìjọba mú ẹ̀jẹ̀ mú ẹ̀jẹ̀. Ìjọba mú ẹ̀jẹ̀ mú ẹ̀jẹ̀. Tó jẹ́ pé ibikíbi tó bá ti ń wá agbára yẹn lọ báyìí, wọn ò pọ̀. Wọ́n ní kó mú ìyàwó wọn wá déédéé ni. Wọ́n ní kó mú àkọ́bí wọn wá déédéé ni. Ayé bọ̀bọ̀.
Yes, sir.
Ṣé bá a ṣe fẹ́ máa bá a lọ rè? Alhaji Hamzat Quadri, bá a ṣe fẹ́ máa bá a lọ rè? Mo forúkọ bo bàbá kan láṣìírí. Nígbà tí kan náà ọmọkùnrin ẹ̀ kú, ìgbà yẹn ló tún gbéra, ló tún ní pé dandan gbogbo stéètì mẹ́fẹ̀ẹ̀fà tó wà ní South West, òun gbọ́dọ̀ dá padà sí APC. Làwọn PDP. Hello.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín, à ń gbọ́ yín.
À ń gbọ́ yín
Ohun tó fi dá àwọn other party lóhùn ní pé ohun tó mú tóun fi lù sí Ìkan nínú ọmọkùnrin tóun bí gangan fúnra wọn, ó di dandan kóun gba gbogbo state mẹ́fẹ̀ẹ̀fà yẹn sí ọwọ́ APC. Tí ó bá nídìí, ṣé obìnrin máa ń jẹ́ kúmọ́lù ni? Ilé ayé tí ò yí, òun náà ń wá kùmọ̀ fún, náà ń wá ọ̀bẹ fún, náà ń wá ìjà fún yẹn o. Ìsìn ní ìṣẹ̀tí máa dìde náà fẹ́ ṣèrànlọ́wọ́. Wọn ò mọ ìrànlọ́wọ́ tó jẹ́ pé wọ́n lè ṣe sílùú láàrin 1 hour tí ìlú Nàìjíríà tó lè di ẹ̀rọ fún ìyá, fún bàbá, fún ọkùnrin, fún obìnrin, fún ọmọdé, fún àgbà, fún oyún inú tí wọ́n máa máa túbá lọ́wọ́ olórí Nàìjíríà. A ní olórí nílùú Nàìjíríà o. Òfin tí federal government ṣe, bóyá president ló dẹ̀ ṣe é, tó ṣe é fún àwọn ọlọ́pàá, táwọn ọlọ́pàá ní pé ẹnikẹ́ni tó bá ti sọ̀rọ̀ sí politician kankan, wọ́n máa mú un.
Bẹ́ẹ̀ ni, pé kán máa gbé wọn.
Polisi ó ṣẹ̀ṣẹ̀ máa ń ṣiṣẹ́ ṣe ni o, ẹ ṣẹ̀ṣẹ̀ máa ń ṣiṣẹ́ ṣe ni o, ẹ máa ṣiṣẹ́ ṣe lódidi. Ẹ má jẹ́ ń parọ́ fún yín, nítorí a lè pa ẹnu mọ́. Bẹ́ẹ̀ bá rí oúnjẹ fún wa láàrin ìlú, ẹ fi wá lẹ̀. Tẹ́ ẹ bá fi wá lẹ̀, ẹ má tún pa wá, nítorí pípa àti à ń pa àwọn èèyàn nísìnyìí kò ń ṣe nǹkan kékeré. Ìjọba mú ẹ̀jẹ̀ mú ẹ̀jẹ̀ la wà nínú ẹ̀, kí Ọlọ́run bá láàánú kó ṣàánú fún wa.
Mi bá mi.
Òbóró mọ́, ẹ pa òbóró mọ́, ẹ má jẹ́ ń parọ́ fún yín. Tó bá jẹ́ pé Tinubu ló rán síta pé kẹ́ wá ṣe, ẹ pa òbóró mọ́, ìkà ni yín, ìkà pànìyàn á mú ẹ̀jẹ̀ ní yín. Ọ̀rọ̀ tèmi ò kí n bá ẹlòmíì láyè kan pè wọlé.
Ẹ ṣeun sà.
Ẹ ṣeun.
Ẹ ṣeun sà, ẹ káàbọ̀ sà.
Ẹ ṣé o, ọlọ́wọ́ bọ́tìnì, ẹ ṣé fún contribution yín lórí ètò. Ẹ̀yin aráalé, ojú òpó wà ní ṣíṣe o. Ẹ jẹ́ àjọ fòye gbé ká fòye digest ẹ̀. Tó ayé gbẹ̀ngbẹ̀, kí ni nǹkan tẹ́ ẹ rí pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tí ẹnjìnìà Akínọlá ti mú wá yẹn?
Nínú ọ̀rọ̀ tí mo sọ náà ni àwọn náà padà mọ́rọ̀ jáde wípé irú promise wo ni Vice President Shettima tí wọ́n ń ṣe nísìn pé àwọn fẹ́ àwọn máa múnú àwọn tí ìjàmbá tí ìṣẹ̀lẹ̀ burúkú ṣẹlẹ̀ sí dùn, wípé kí ló dé tí wọ́n múnú àwọn èèyàn dùn látijọ́ yìí, tí wọ́n jẹ́ wípé ìgbà tí nǹkan burúkú bá ṣẹlẹ̀ sáwọn èèyàn ló tún mọ̀ pé àwọn fẹ́ jáde, Àwọn fẹ́ múnú àwọn èèyàn dùn bọ̀, kí wá ṣe pé tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ sáwọn èèyàn nìkan o, èyí tó bá ṣẹlẹ̀ tí bá ṣàtọ̀dọ̀ wọn ni o, èyí tó jàtọ̀dọ̀ wọn.
Fẹ́ jáde. Ẹ ló mà wọ́n á fi sẹ́gbẹ̀ẹ́ kan ni.
Wọ́n fi sẹ́gbẹ̀ẹ́ pẹ́ pé òkà wọn ni o.
Ẹ káàárọ̀ mọ́ mi, ẹ káàbọ̀ sórí ètò mà.
Yes sir, ẹ kú ètò sir.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn mà.
Àdúrà wa, ẹ bá mi kí gbogbo àwọn ọlọ́wọ́ tó ń bẹ̀ yẹn, mo kí gbogbo oníkálukú lọ́kọ̀.
Ẹ káàbọ̀ màwa náà kí yín kí yín.
À ń gbọ́ yín mà.
Ọdún ayọ̀ là á ṣe láti.
Àmì o.
Àmì Ọlọ́run.
Ẹ ọ̀rọ̀ tèmi ò pọ̀, mo kàn fẹ́ mú point méjì wá nínú ọ̀rọ̀ yẹn ni.
Ó dà mà.
Àkọ́kọ́ tó fa wàhálà lákọ̀ọ́kọ́ òun ni tàwọn tán pààyàn lóko. Wọ́n yọ sọ́sídì kò ń bẹ̀. Ibi tán wọ mọ́tò ní ₦50 ní Nàìjíríà tẹ́lẹ̀, ó ti di 1,000 ní ìsìn. Sample kan tí mo tún wá fẹ́ ṣe fún yín, ọmọ mi kan ṣiṣẹ́ ní Tẹ́jú Oṣó, ó dẹ̀ ń gbé Festac. Láti Festac sí Tẹ́jú Oṣó, 2,500 ló wọ mọ́tò lójúmọ́. Èló ló ń pa kó tó jẹun níbẹ̀? Wọ́n mójútó nìyẹn, ká mọ ránu mọ́ fún wọn. Epo, kó gbé padà sí ibi tó wà ńgbà tó dé, kó gbé epo padà síbi tó wà ńgbà tó dé. Tó fa wàhálà gangan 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 nìyẹn. Ọlọ́run á ṣàánú wa. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣeun mà.
Ẹ ṣé o, mọ́mí wa.
Ẹ ní pàdé, ẹ ní pàdé ìka, ẹ ní
Àmì o.
Àmì Ọlọ́run.
Àmì o.
Àmì.
Ẹ ṣé mọ́mí.
Àmì.
A kí Mr. Shina Ọlákàbọ̀ láti Chicago.
Akíwọn akíwọn.
Bọ́ba jíròrò QH Radio, ẹ káàbọ̀ sá.
Ẹ káàbọ̀ sí orí ètò.
Tó ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ ayé gbẹ̀ngbẹ̀.
Ohun tí Mr. Akínọlá, ẹnjìnà Akínọlá tí wọ́n ń sọ náà ni pé wọ́n níjọba tá a ní ìjọba mùjẹmùjẹ ni. Bí wọ́n bá tiẹ̀ mùjẹ gan, pẹ̀lú owó tó ń ṣẹlẹ̀ yìí, ó ti fi hàn pé ìjọba àìbìkítà la ní. Nígbà tí mọ̀mọ́ wa náà tó ń sọ̀rọ̀ ní táwọn náà sọ tiwọn, a máa rí pé ibi tó gbà tó ti ń dun àwọn làwọn ti sọ tí wọ́n jáde yẹn pé owó tọmọ gan fi ń wọkọ̀ láti ibìkan sí ibìkan, pé látọ̀dọ̀ tí wọ́n ní pé kán dá Subsidy padà. Bí wọn bá dá subsidy padà gan, owó tí wọ́n ń generate lórílẹ̀‐èdè Nàìjíríà
Ó pọ̀.
Ó pọ̀, ó lè tún Nàìjíríà ṣe.
Ìjọba kan wọlé, ìjọba kan máa wọlé.
Ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ mọ́ ní kó bẹ́ẹ̀ pé kan dá subsidy padà.
Owó máa pọ̀ nígboro.
Ebi ọ̀rọ̀ former governor of Kogi State là ń sọ yìí. Ẹ wo owó tó kó jẹ, 80 billion. So ìgbà tó ti grant bail ní 500 million báyìí, ìyókù ti lọ nìyẹn.
Ó lọ nìyẹn o.
Bẹ́ẹ̀ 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 lọ. Àìmọye àwọn former governors síbẹ̀ tó jẹ́ pé wọ́n embezzle owó. Àwọn past president tá a ní, wọ́n embezzle owó. Àwọn past vice president tá a ní, wọ́n embezzle owó. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe lọ. Àwọn senate president, àwọn ministers, gbogbo àwọn governors wa, mélòó ló lè ṣàkáǹtì pé ìgbà tí mo débẹ̀ o, báyìí ni o, ìgbà tí mo
Báyìí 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 mo ṣe náwó yẹn o.
Kò sí. Gbogbo wọn kàn ń kówó jẹ ni. Tí o ta bá sọ pé kán dá subsidy padà, bí ẹn pé a ṣe ń fìyà jẹra wa náà ni.
Ok, ẹ jẹ́ àwo ilé tó wà lórí. Hello.
Hello, sir.
Mọ̀mọ́ mọ̀mọ́ yányán.
Ẹ káàbọ̀ mà.
Àwa nìyẹn, sir.
Ẹ káàbọ̀ sórí ètò.
Àkú palẹ̀mọ́ ọdún wá bá wa láyé bá wa láyé.
Àmín o, yes ma.
Àní rírú èyí tá à ń rí yà, àní rírú wọn mọ́ o. Toró tó tojú sí gbogbo wa báyìí.
Àmín, àmín.
Wáyé tó jẹ́ pé bí àwọn aṣíwájú ṣe sọ lọ́wọ́ bọ́tìn àti ayé gbẹ̀ngbẹ̀ pàápàá ṣe sọ, wáyé tó jẹ́ wípé tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n wá láwọn fẹ́ múnú wọn dùn. Báwo ló ṣe fẹ́ múnú wọn dùn nígbà tó bá fún wọn ní 5 million, whatever million tó bá fún wọn? Ṣé ìyẹn ò ní tán? Owó yẹn á tán náà, wọ́n ṣètò wá padà máa ronú ọmọ tó kú. Ṣé 5 million yẹn lè bring ọmọ back ni? Wáyé tí wọ́n ṣe ṣe ètò káwọn èèyàn rí oúnjẹ jẹ, tí gbogbo àwọn èèyàn bá rí oúnjẹ jẹ, ìlú òyìnbó à ní láti jẹ́ millionaire ká tó live comfortably. Táwọn èèyàn bá rí ọwọ́ mú sẹ́nu tó ń jẹun, ṣé wọ́n máa lọ sáré lọ tò síbì kan pé kán wá gba rice kán wá kinní kan?
Náà tiẹ̀ nílò Wọ́n nílò.
Wọn ò ní lọ. Even tí gbogbo wa bá rí jáde, nǹkan tó ń ṣe wá bẹ́ẹ̀ yẹn nìyẹn, wọ́n suppress tó dà wá máa ṣe lé wọn. Olórí burúkú mílíọ̀n wọ́n máa dash wọn ní kinní kan, owó tó yẹ kí governor lù fi tú lè má gbàgbé ẹ̀. Anyway, wọ́n ní ìjọba tó bá ṣe dáadáa, wọn ò ní gbàgbé ẹ̀.
Wọn ò ní gbàgbé o.
Tó bá ṣe dáadáa náà, wọn ò tún ní gbàgbé ẹ̀ náà ni. Bọ́ tó dáa kó máa rántí wa sí nǹkan dáadáa, kó tún ìlú ẹ̀ ṣe. Ṣé ìyẹn owó yẹn, but kọ́ kárí mi pé governor of kinní kan ó fún justice chief kinní kan, wèrèwé orúkọ wọn, ní 5 million gbà tọmọ ẹ̀ ṣèyàwó, ó fún kinní kan. Owó tó ń ṣe yẹn, ṣé wọn lè fi tún agbègbè wọn ṣe? Nísìnyí àwọn ọmọ kún ọmọ aláwọn máa múnú wọn dùn. Kí àwọn ọmọ tó kú, kí ló dé tẹ́ ẹ̀ múnú wọn dùn? Gbogbo àwọn ọmọ tó ń kú, àwọn future wa lọ́la nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Àwọn future wa lọ́la nìyẹn náà. Àwọn ọmọ ń kú torí rice agolo 4, ẹ̀wà agolo 2 kan. Wọ́n kàn ní pé ẹ kà máa blame nítòótọ́. Ẹ kí lorúkọ ẹ̀, Naomi, ó fẹ́ ṣe nǹkan tó please ẹ̀ tán ló ti ń ṣe tẹ́lẹ̀ ni. But tígbà míì, Ọlọ́run má jẹ́ kí oore téèyàn máa ṣe kó di bímọ lọ́wọ́.
Kó di bí.
Èyí tó ṣe yìí, eléyìí ti bímọ lọ́wọ́ mà, ó di bímọ lọ́wọ́ big time, because wọn organize ẹ̀ dáadáa àti wọn ti ẹ̀ organize ẹ̀ dáadáa rárá. Nígbà tẹ́lẹ̀ àmì ṣe mọ̀ pé àwọn tó lọ yẹn pàápàá náà, má jẹ́ ká tún blame wọn púpọ̀ jù. Nígbà tó ní wọ́n wá ọmọ from 0 year or 1 year to whatever years, ṣé ẹni tó bímọ tó ní ọmọ 6 years old á wá fi ọmọ ẹ̀ lẹ̀, á dá fi ọmọ ẹ̀ lẹ̀ kó lọ gbà rẹ̀ sí?
Àbí ọlọ́mọ ọdún 6 kò lè filẹ̀, dandan ni kó tẹ̀lé.
So I ní blame àwọn tó tún lọ yẹn, because the only thing téèyàn máa fi blame wọn ni pé, number one, tó bá organize kìíní yẹn dáadáa ni, àwọn ìyá ọlọ́mọ gan tó bá ti tò báyìí, tó ti rí pé wọ́n ti barricade because tó tírín pé ok, in, wọ́n ti kọ in, gbogbo èèyàn á tò síbẹ̀, wọ́n á in. Then the other side, wọ́n ti kọ out. Then gbogbo àwọn ọlọ́pàá tó ń pè àbí security people tó ń pè, gbogbo wọn ti wà ń bẹ̀, wọ́n ti máa direct wọn. So ìyá tó mú ọmọ ẹ̀ lọ á ti máa fojú bọ́ ọmọ ẹ̀ lọ. Ọmọ akọ̀tí ọmọ yẹn sínú line yẹn ni ọmọ yẹn á dẹ̀ máa lọ. Bó ṣe ń ṣe ń lu yìí nìyẹn, ọmọ yẹn á dẹ̀ máa lọ. Wọn ń pè wá ká wá gbà rẹ̀ sí ṣá o. It was something else entirely.
Ah, ẹ̀yin ò lè jẹ rice.
Wọ́n fi ọmọ yẹn sínú line. Aha. Wọ́n fi ọmọ yẹn sínú line.
Ọmọ yẹn á lè máa bójú tó ọmọ ẹ̀. Tọmọ yẹn bá ti bọ́ sí side out, á lè lọ pàdé ọmọ ẹ̀ ní out, á yà mú nǹkan ẹ̀ máa lọ, whatever tó bá máa fún un. Á ń bẹ̀rẹ̀ tẹ kò sẹ́ni tó ń ṣe gbogbo yẹn bíbáyìí. Káwá gba rice, káwá gba what for. Ìjọba bíbáyìí ó mú gbogbo nǹkan comfort, gbogbo nǹkan lọ ṣe fún wa dáadáa. Àfẹn tó bá máa kọjá àyè, ìwọ tó bá mọṣẹ́ ṣe òní kò sọ ní tí oògùn bá ti ṣe bá ti kúrò nínú ìṣẹ́, tí iṣẹ́ bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bó ṣe whatever tó ń gbà.
Ṣe bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni,
Ó bùṣe.
Tó bá ti mọṣẹ́ ṣe tó lágbára láti ṣiṣẹ́, ìjà ò lè jẹ́, ìyà ò lè jẹ́ nílùú òyìnbó.
àbùṣebùṣe
Wàá ṣiṣẹ́ tó dẹ̀ níwèé, wàá ṣiṣẹ́, wàá live comfortable.
Ọmọ ọ̀lẹ ọmọ ọ̀lẹ làyè ò gbà.
láyé gbà.
Bẹ́ẹ̀ ni. So ìsín ló fẹ́ múnú wọn dùn. Irú inú dúdùn wo nìyẹn? Ṣé mo kí mi Aláàjì, ṣé mo kí mo lálàá? Mo sọ fún yín pé mo lálàá Mohbad lénìí. Mi ò mọ Mohbad rí o, mi ò rí rí live. Gbogbo àwọn èèyàn ti máa ń sọ pé àwọn lálàá rí, àwọn lálàá rí. Lẹ́nìí mo wá, nǹkan tó wá dùn mí ni tí bá lálàá ńgbà mi tí ń bá rántí àlá yẹn. Nígbà tí mo tají, mo ní, "Ah ah, mo lá Mohbad kẹ, mo rí Mohbad kẹ, ń bọ mo ti mọ̀ ẹ́ rí." Mi ìrántí àlá láti sọ pé yes, mo mọ̀ pé mo rí ṣá lójú àlá mi. So that means pé ọmọ yẹn ó yìí ń lọ kiri, ó ń lọ kiri sí, ó ń touch àwọn tí wọ́n ń support ẹ̀ genuinely. Ó yìí ń lọ káàkiri. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, a máa gba justice fọmọ yẹn, because àmọ́ bó ṣe ṣe tán lẹ̀ ní coronavirus wọn, wọ́n close it till further notice lórí ọmọ tó kún tó pa dàbẹ̀ pé wọ́n pa, homicide ni wọ́n pa sínú lẹ́ńbẹ̀ ni.
Àmì.
But ní ọjọ́ ní some years ago, ọmọ kékeré kan ó jí ẹdìyẹ. Olórí burúkú judge kan ó dẹ̀ sentence ẹ̀ sí life or whatever imprisonment. Ọmọ yẹn ti lò 14 good goddamn years nílùú nínú ibẹ̀ yẹn. Wọ́n waste life ọmọ yẹn 14 years. Tọmọ yẹn bá wà ní ìta, á ní nǹkan tọmọ yẹn máa ti gbé ṣe.
Torí adìyẹ adìyẹ àkùkọ.
Mo dẹ̀ ti gbọ́ pé ọmọ yẹn ti ka medicine nítorí fẹ́ẹ́. But òun nìyẹn, àwọn Emefiele, èwo lọ́tún lọ́ release ń sìn, kí lórúkọ Yahaya Bello, gbogbo wọn tó ń jalè, tó ń ṣe gbogbo ẹ̀, ẹ̀ sentence wọn, ẹ̀ ṣe anything fún wọn.
Yàyà Bello.
Ẹlẹ́dàá máa da fún àwọn people tó wà lórí oyè yìí o, gbogbo wọn pátápátá pátápátá báyìí. Èmi náà dẹ̀ ń gbàdúrà kọ́ ló ń bá wa wipe gbogbo wọn dànù, kọ́ wipe wọn kí ìlú yẹn tó dáa sẹ̀, kí ìlú yẹn tó dáa.
Àmì o.
Àwọn wèrè tó wà ń bẹ̀ dédédédé yìí, kò ń ṣe àwọn tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí o. Àwọn míì tó ń breed, wọ́n tún ti ń breed àwọn míì bọ̀ o, tọ́lẹ̀ wọn máa tún máa gbé ìgbésẹ̀ wọn o. Gbogbo wọn ni kàn wipe pátápátá. Tó bá wipe gbogbo wọn, Nàìjíríà yẹn ṣe wá bẹ̀rẹ̀ afresh, ìlú yẹn ṣe wá máa ní àlàáfíà. Àtàwọn wèrè tó ń kọ́ ṣọ́ọ̀ṣì wèrè kan káàkiri tọ́lá, àwọn pásítọ̀ ibi tó ń ṣèkà lábẹ́lẹ̀ tí gbogbo ọmọ bá hail wọn báyìí. Ẹ rí ìyàwó ilé mi gan, pásítọ̀, nǹkan tí ò lè ṣe fọ́kọ ẹ̀, ìkúlẹ̀ tí ò lè fọ́kọ ẹnu lé àti ní fáyẹ ẹ, "My pastor, my pastor." Wọ́n ti máa gbé pásítọ̀ wèrè kan gẹ̀gẹ̀, whereas ọkàn wọn ò mọ́, ọkàn wọn ò mọ́. So ó dìgbà tí gbogbo àwọn kìnìyàn bá clear tán pátápátá kí ìlú yẹn tó lè dà. Ẹ̀rí pásítọ̀ ló fẹ́ kọ́, òun fẹ́ kọ́ airport, òun fẹ́ kọ́ kinní kan. Owó yẹn ò ṣe fi support àwọn congregation ẹ̀, ó ṣe support wọn. Irọ́ ni, òun ló máa wà lókè, ló máa tún sáré wá sílẹ̀kùn fún pásítọ̀. Ṣé bọ́lá ṣe ní káwọn ṣe tiwọn nìyẹn? Ṣé bọ́lá ṣe ní ká ṣe tiwọn nìyẹn? Ọlọ́run jẹ́ kí ìlú wa dáa. Àdúrà tí gbogbo àwọn èèyàn ń gbàdé, but kó tó lè dá o, aláwọ̀ kúkú ìyá ti kọ́kọ́ lọ ná, because kò ní dáa tí tó bá lọ, because wọ́n máa breed ọmọ wọn, wọ́n máa breed gbogbo àwọn family wọn láti continue.
Ah.
It is true. So bó ṣe máa lọ nìyẹn. Ọlọ́run ṣàánú wa. So justice for Mohbad, justice for all. Ẹ máa bẹ́ẹ̀ tó lọ sà.
Ẹ ṣeun mà, mọ̀mọ́ yányán, ẹ ṣeun mà.
Ah.
Ẹ rí i pé wọ́n sọ ẹja sáré délé iṣẹ́ Kibla Time ká polówó.
Bẹ́ẹ̀ni.
Tá a bá dé lẹ́yìn polówó yẹn, ń tẹ́ rí sí ọ̀rọ̀ wọn, á lè tẹ̀wájú. Tó ẹ̀yin yẹn wa, ẹ má gbàgbé nǹkan tí à ń bá bọ̀ pé gbogbo àwọn èèyàn tí wọ́n bá fẹ́ lọ sí hajj ní ọdún tó ń bọ̀, ẹ̀yin aláàjì tuntun, aláàjà tuntun tẹ́ fẹ́ lọ sí Mẹ́kà lọ́dún tó ń bọ̀, ẹ má gbàgbé pé ọwọ́ ìbẹ̀rẹ̀ ọdún ni Mẹ́kà yẹn máa bọ́ sí. Àti wípé ọ̀gá àgbà tó nílé iṣẹ́ Kibla Time, wọ́n ní a sọ fún yín pé gbogbo àwọn èèyàn tó bá pe àwọn lásìkò tá à ń polówó àwọn lọ́wọ́ báyìí báyìí báyìí, ẹ kàn pé wọ́n kẹ́ make enquiry nípa hajj ọdún yìí, price hajj ọdún tó ń bọ̀, sorry, price yẹn ti jáde. Ṣùgbọ́n àǹfààní kan bẹ fún ẹ̀yin tẹ́ ẹ bá pè wọ́n báyìí báyìí wípé kán bá yín kọ orúkọ yín sílẹ̀ tàbí bóyá orúkọ ẹni tẹ́ fẹ́ rán lọ, owó tẹ̀yin máa san, ẹ̀yin tẹ́ bá pè wọ́n sí, owó tẹ́ máa san máa kéré ju tàwọn tó bá dé ńlé tà wá lọ. Ọ̀pọ̀lọpọ̀ máa sáré dé ńlé tà wá, wọ́n á sọ fún ẹ pé slot ti pé. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ bá tètè forúkọ lẹ̀ pẹ̀lú wọn báyìí, wọ́n ní gbowó forúkọ sílẹ̀ o, owó tẹ́ máa san ó kéré sí ti àwọn tó bá dé ńlé tà wá.
Ẹ ṣeun, ẹ kú ìkàlẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà nìyẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì ní tiwọn. Nọ́mbà aláṣẹ àti olùdarí iléeṣẹ́ Kiblatain òun náà nìyẹn o, +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà yẹn lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Lẹ́ẹ̀kan sí, +1 780 680 2184. Bó ṣe jẹ́ nìyẹn. Ojú òpó ti padà sí ṣíṣí báyìí, a ti padà sí ojú òpó lẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin alára wa, gbogbo ẹ̀yin náà tẹ́ bá ní tẹ́ fẹ́ bá wa dá sí lórí ẹ̀ tó ayé gbẹ̀ngbẹ̀ látàrí ọ̀rọ̀ tí mọ̀mọ́ yẹn dá sí kọ́ ẹ̀, kí ni point àbáfikún mi tàbí nǹkan tẹ́ rí ń bẹ̀ tí ẹ̀rù pọ̀ ká tún mẹ́nu bà?
Ẹ ṣe bí ọ̀rọ̀ tí ẹnjìnà Akínọlá náà sọ ó làwọn náà àwọn náà sọ pé ṣó yẹ káwọn ìjọba wa kán máa rí dúró di kí nǹkan àjálù ṣẹlẹ̀ sáràlú kan tó máa jáde sọ wípé àwọn máa ṣe nǹkan, máa promise pé àwọn ò ṣe nǹkan. Èyí tí mẹ́mi wá sọ tẹ́mi fẹ́ sọ jẹ́ kán mọ̀ ní pé ìgbà tó sọ pé owó tó máa fún wọn náà ṣó lè rẹ̀ mẹ́rin padà, wọ́n lè fún wọn lówó kankan. Bá ṣe sọ yẹn náà ló ti mọ.
Ṣé pé possible kò jẹ́ pé kò ní wá?
Nàìjíríà tá a wà lájì, bá ṣe sọ yẹn náà ló ti mọ. Bá ṣe promise náà ló ti mọ. Ah, wọ́n promise ẹni tó wà láyé gan, tẹ bá dìbò fún wa á ṣe lè wọ́n á ṣe. Wọ́n promise pé ẹ wá ẹ̀yin tí èyàn yín kú. Ah, aláàjì, wọn lè ṣe nǹkan kan.
Akí Ajírọ́ba káàbọ̀ sórí ètò, Ajírọ́ba gbogbo QH Radio yanyan.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Akí ah, ó kọ mí nìkan ká mọ̀tò ló yanyan o. Ẹ wo, ah, ok, àti fún Ajírọ́ba ní káfàtà.
Káfàtà bẹ́ẹ̀.
Ajírọ́ba QH Radio káfàtà.
Káfàtà.
Ń lè ṣe wàhálà mọ̀mọ́ yanyan. Kódà gan Ọ̀túnba Abdullahi ń sọ fún ẹ pé ẹ fi yanyan lẹ́fún ní yanyan, ẹ jẹ́ àfún yín nìkan mi. Èwo ló ní tí ẹ fi ń joyè lè mọ̀ mú tẹ́ tó ń dùn sí ríkì ebọ́ tó balẹ̀ yín. Akí Ajírọ́ba káàbọ̀ sí orí ètò yìí, ẹ káàbọ̀ sórí ètò sà. Mo gbádùn yín àyè gbẹ̀gbẹ̀.
Ìlú le kọ́lọ́ ọba òkè kó wá solúwa dẹ̀rọ̀ fún wa.
Àmín o.
Torí pé mi ò rò bóyá pé tá máa ń pè nǹkan ní pọ̀pọ̀ ṣìnṣìn ọdún, ó yẹ kí àwọn èèyàn máa dùn síra wọn ni pé ah, ọdún bẹ́ẹ̀ ń ta, ọdún tí ń bọ̀. Ṣùgbọ́n ní tó wá ń ṣẹlẹ̀ ní pọ̀pọ̀ ṣìnṣìn ọdún tó wá ń bọ̀ ẹ̀ ní nǹkan àbànújẹ́. Ni mo sọ pé ká ní state kan ló ti ṣẹlẹ̀ ni, Queen Naomi àti gba orúkọ ju báyìí lọ. Ṣùgbọ́n state ọ̀nà mẹ́ta ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. The same stampede náà ni ló ṣẹlẹ̀ ní ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta. Torí mọ̀ tó ṣẹlẹ̀ ń bàdàn, àìmọye ọ̀rọ̀ tá a ti gbọ́ pé báyìí kásá, báyìí kinní kan, igbá kan, àwo kan. Àwọn kan tẹ ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ máa ń yà mí lẹ́nu. Alájí ṣe rí gbà mí gan. Àwọn ọ̀dọ́ kan tó jẹ́ pé ìyà tọ́ sí wọn.
Ìyá ti mẹ́lòmíì la.
Àwọn méjèèjì jáde, wọ́n sọ yìí pé Queen Naomi fẹ́ rì ní owó ní ó fẹ́ rì ní owó ẹ̀ ní.
Owó wo?
Ìtàwọn ọ̀pọ̀lọpọ̀ míì sọ jáde. Ṣẹ̀wọ́n tó wá ń sọ̀rọ̀ yìí, èèyàn bíi tó jẹ́ pé Kò lè fún ẹnìkan, kò lè fún ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní pure water mu. Nírú àwọn èèyàn bẹ́ẹ̀, àwọn tí wọ́n láàánú lójú, nírú àwọn èèyàn bẹ́ẹ̀, tọ́mọ̀tì rẹ̀ tó ń ṣàánú, tó fẹ́ ṣàánú báyìí, tó ń ṣàánú, wọ́n máa rọ́rọ̀ burúkú kan sọ láti condemn ń tàn, torí pé àwọn ò lè ṣe. Ọlọ́run ò fi rán ru wọn, torí tọ́lọ́run bá fi rán wọn, Ọlọ́run ti mọ̀ pé wọn ò lè jẹ́. Lọ́lọ́run ò ṣe fi rán ru àwọn báyẹn. Irú ìṣẹ̀lẹ̀ tó wá ṣẹlẹ̀ n'Ìbàdàn ló wá ṣẹlẹ̀ ọ̀nà mẹ́ta. Ìyẹn ni pé wọn à ní rí Queen Naomi sọ lórúkọ. Torí ẹ̀ mo ṣe bèrè níbẹ̀rẹ̀ tó pé àbí Queen Naomi náà ló tún fa ti èyí tó ṣẹlẹ̀ ní Anambra àtàbújá.
Anambra àtàbújá o. Tó ẹ̀yin aráalé, ẹ̀yin kó mọ̀ di pé ńgbà tá a bá ń dágbére làwọn èèyàn mọ̀ ni mo fẹ́ dá sí tò, mo fẹ́ dá sí tò. A sì lórí ọ̀fẹ́ láti fún èèyàn bíi méjì sí mẹ́ta láàyè sí i, torí pé tí ọ̀rọ̀ bá rí báyìí, àjọ ń gbé yẹ̀wò lọ́tún lósì náà ni. Níta sì ń gbé yẹ̀wò òun náà ni látàrí ikú tó pa àwọn ọmọdé bíi 35 níbi tí wọ́n ti tẹra wọn pa nìbàdàn, àti 22 tó kú l'Anambra, 10 tó kú ní Àbújá. Tíjọba dẹ̀ wá jáde pé àwọn ẹbí àwọn tó kú yẹn o làwọn fẹ́ wá dùn nínú. Nǹkan tí à ń gbé yẹ̀wò náà nìyẹn, pé kí ni nǹkan tẹ́ rí sí ọ̀rọ̀ tíjọba sọ yẹn. Ẹ mọ̀ bọ́rọ̀ yín bọ̀ ayé gbẹ̀ngbẹ̀.
Irú Anambra, Abuja àti Ìbàdàn, táwọn ọlọ́pàá bá ṣe ojúṣe wọn, tí wọ́n bá kó àwọn security officers jáde láti guide àwọn èèyàn, stampede lè má ṣẹlẹ̀. Irú àwọn programs tó fẹ́ táwọn ṣe bí wọ́n ti ń pín nǹkan yìí, táwọn ambulances bá wà ń bẹ̀, irú nǹkan báyìí lè má ṣẹlẹ̀. Ìgbà tí mo wo ti incident Ìbàdàn, tí mo wo fídíò yẹn débi tí màá wò dé, mi ò rò bóyá pé mo rí ambulance gọ́ọ̀mẹ̀ntì kankan níbẹ̀, pé àwọn ambulance tó tẹ̀ máa ń park sí any program.
Aláwọn ọlọ́pàá gan ò sí ń bẹ̀.
Wọn à sí níbẹ̀. Òun sọ níbẹ̀ rẹ pé ìjọba wọn kùnà láti ṣiṣẹ́ wọn. Bí ọ̀gá náà ti ẹ̀ mọ́ṣẹ́ wọn níṣẹ́, bí wọ́n ti ẹ̀ mọ́ṣẹ́ wọn pé ìtọ́jú aráàlú, torí ẹ̀ náà ṣe gbé wọn sípò tán wà. Kì í ṣe pé kọ́kọ́ gbádá sọ́run kan kó má ti rí àsọ̀rùn kọ́dẹ̀ mọ́ kó o jẹ.
Káwá gẹ fìlà ká tẹ fìlà ẹgbẹ́ kan.
Wọ́n mọ ìtumọ̀ nǹkan tó yẹ káwọn ṣe, wọ́n mọ iṣẹ́ tó yẹ káwọn ṣe at the right time. Bẹ́ẹ̀ ni ẹ̀ ń bú Queen Naomi. Ewége bí woman ṣe rí, woman yóò lè wà débi pé a fẹ́ ṣe program alájì, a kàn ní pé ó yá o, ẹ kó mọ́tò, ẹ já lọ ṣe program bí. Wọ́n á ti ṣe necessary purpose, wọ́n á ti inform àwọn ìjọba.
Kò dẹ̀ ṣe mọ́ ṣe.
Kò dẹ̀ ṣe máa ṣe.
Torí wọ́n ló ń gbé káàkiri ni.
Nígbà tó dẹ̀ inform ìjọba, kí lẹ́yìn ìjọba ṣe? Department àwọn ọlọ́pàá, kí náà ṣe? Department àwọn health service, kí náà ṣe? Ṣe provide ambulance síbẹ̀ pé n kéésì nǹkan kan bá ṣẹlẹ̀? Ṣe provide enough ọlọ́pàá síbẹ̀ pé tí kankan bá ṣẹlẹ̀? Wọ́n á ṣe bẹ́ẹ̀. Anambra tí ṣẹlẹ̀, stampede tún ṣẹlẹ̀, ṣe provide enough àwọn security síbẹ̀ láti guide àwọn èèyàn? No, wọ́n á ṣe. Abuja, ṣe provide àwọn ọlọ́pàá níbẹ̀ láti guide àwọn èèyàn? Wọ́n á ṣe.
Ẹni bẹ́ẹ̀ ṣe ń kà lẹ́yìn kọ̀ọ̀kan, wọ́n ṣe.
Wọ́n á ṣiṣẹ́ wọn.
Kíní kan ní bíbá, wọ́n ṣe. Ó dẹ̀ kan ṣe.
Ṣùgbọ́n bí tẹ́ẹ̀tì láwọn ọlọ́pàá wọn lójú títí tó ti máa gbọ́ ₦100.
Àlọ́ ọlọ́pàá kẹrù bá mi, wọ́n lọ́bọ̀ mọ́ lọ́wọ́.
Bẹ́ẹ̀ wọ́n Aráàlú tó ń ti ọlọ́pàá sùn.
Wọn àtàrà. Ìgbọ̀n sankafa.
Ibi tẹ́ẹ̀tì láwọn ọlọ́pàá wa, ibi tẹ́ẹ̀tì gbọ́ pé ìṣẹ̀lẹ̀ tí ò yẹ kó ṣẹlẹ̀.
Àtàwọn ìṣẹ̀lẹ̀ tí ò yẹ kán dá sí.
Ìṣẹ̀lẹ̀ tí ò yẹ kó ṣẹlẹ̀ pé ọlọ́pàá ó mọ ọmọ kan, àwọn ẹbí ẹ̀ wọ́n lọ síbẹ̀, wọ́n àgbẹ̀ bẹ́ẹ̀ ẹ ọmọ kú síbẹ̀. Ohun tẹ́ mọ gbọ́ nìyẹn, látàrí owó, bribery, bribery, bribery náà ni. Ètò máa ń fọ́ ní jù sí mi, táwọn tẹ́ bá ń wo movie àwọn òṣèré wa, ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá lẹ́wọ̀ṣọ́ ọlọ́pàá pé ọlọ́pàá ò gbowó rí pamọ́, ẹ àwọn ọlọ́pàá ti reform. Ẹ má máa act ṣe movie tẹ́ mọ̀ fi tan aráàlú mọ́, ẹ má máa show movie tẹ́ mọ̀ fi convince aráàlú mọ́ pé àwọn ọlọ́pàá ti dáa. Díẹ̀ nu wọn ló dáa, ọ̀pọ̀lọpọ̀ wọn ò dáa.
Hello ma.
Hello, Alhaji.
Yèyé ọ̀kìn, ẹ káàbọ̀ mà.
Káwọ́ nìyẹn, kó ètò.
Ẹ káàbọ̀ máa.
Ẹ̀kọ́ àtótó ni.
Ayé máa sì.
Ẹ káàbọ̀, mọ́mí wa mà.
Mo kí yín o.
Yes ma.
Uncle Jide Babs. Mo kí yín o.
Gbogbo lè ń kí yín. Yes ma.
Àti gbogbo àwọn tó wà níbi behind the camera.
Gbogbo lè ń kí yín mà.
Everybody, God bless you.
Yes ma.
Ẹ ṣé gan ni o. Èmi ò ní much láti sọ, mo kí gbogbo lé. Àwọn tó ti dá sí àtàwọn tó tún máa dá sí náà.
Gbogbo lè ń kí yín mà.
Mi ò ní much láti ṣe láti sọ. Ni pé kí ìjọba, they should do what is needful for the citizen. Ẹ jọ, kò sí iye tó lè fún wọn tó lè ra gbogbo ẹ̀mí tó ti kú padà. But tó bá ti protection bá wà, tó ń jẹ wà, tí gbogbo ẹ̀ wà, tí security wà, àwọn èèyàn á lè fine. Ṣó yẹ yín? Nǹkan tá à ń béèrè lọ́wọ́ wọn nìyẹn. So pé wọ́n ń fún àwọn kan lówó àbọ̀ fún àwọn kan lówó yẹn, that's not the issue.
Bẹ́ẹ̀ni.
Kò ṣe issue tí gbogbo èèyàn ń pariwo nìyẹn. Ẹ rí i pé nǹkan tá à ń sọ lórí platform yìí náà ni pé tó bá yẹ pé iṣẹ́ wà, oúnjẹ wà, ṣègbè oúnjẹ ló ń jẹ́ káwọn èèyàn máa bọ́ síta. Ẹni tó bá yẹ kó níṣẹ́ lọ́wọ́, tó ń sanwó lé déédéé, tó ń ṣe everything, tó ń tọ́jú àwọn ọmọ ẹjọ́, tó máa fún lóúnjẹ, ọmọbìnrin yẹn gbọ́n sọ fún mo sọ́ọ̀rì mi ì lè lọ. Tó tá à ń sọ nìyẹn. So a sọ pé kán fún wa lẹ́ja, a ní kán, a sọ pé kí ṣẹmọ̀ kán máa fún wa lóúnjẹ, kán fún wa lẹ́ja, kán kọ́ wa bá ṣe máa pẹja ni. Nǹkan tá a fẹ́ nìyẹn. So kálukú á lè dúró lórí ilé ìnẹ̀ láti tọ́jú ara wọn. So nǹkan tó yẹ kí ìjọba ṣe nìyẹn, Aláàjì. Gbogbo ẹ̀yẹ mò ń fún yàn lówó, mò ń ṣe léyìí sí owó tó kàn fi ń fún wọn, wọ́n tún fi ń ra ẹ̀mí wọn ni. Because àmọ́ nǹkan tó tún lọ ibi tó tún lọ rí owó yẹn mọ́. Because mi ò trust àwọn olóṣèlú yẹn. So èmi ò sọ ju yẹn lọ. Ọlọ́run kó bá wa ṣe o, kọ́lọ́run kó tó everybody nínú.
Ẹ ṣeun, ẹ ṣe máa Ẹ ṣe èyí ọ̀kìn.
Ṣe yọrí. Ẹ ṣe gan, Aláàjì.
Ẹ ṣe mọ.
Aláàjì, ẹ má jẹ́ káwọn èèyàn máa retí pé àwọn ìjọba máa fún àwọn tí ìṣẹ̀lẹ̀ burúkú ṣẹlẹ̀ sẹ́bí wọn lówó.
Ah, nígbà tí a lọ fẹ́ fún ọkọ.
Ìjọ èwo la gbọ́ tó ṣe rí? Àwọn tó wà láyé gan wọn àwọn tó wà láyé gan wọn àti ìgbò wọn àti ìjẹun.
Tí ẹ bá ṣàṣọ láàṣọ jáde.
Àwọn tó wà láyé wọn àti ìgbò wọn àti ìjẹun.
Ọ̀rọ̀ wa fẹ́ dàbí ọ̀rọ̀ pé ebi ń panú, ọlọ́ṣẹ́ ń polówó.
Ọ̀rọ̀ wọn dàbí pé wọ́n tó ń ṣe campaign náà ni. Campaign ni wọ́n ń ṣe. Kò sí èyí tí wọ́n ṣe rí. Eléyìí náà dẹ̀ ni wọ́n lè ṣe. Ibi tí wọ́n ti sọ́nà ló ti mọ yẹn. Àwa ọ̀dọ́ ló yẹ ká jáde ká jà fúnra wa. Àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ ká jáde ká jà fúnra wa. Àsìkò ti tó láti jà fúnra wa. Nígbà tá a bá ń dúró díjọ́ tó máa da, tó máa da, tó máa da, ìgbà wo la tó fẹ́ mọ̀ tó máa da? Àwọn èèyàn ń kú lójoojúmọ́. Àwọn ọ̀dọ́ tá a sọ pé afẹ́jẹ́ kó da, afẹ́jẹ́ kó da, àwọn ògo ọlá kan náà tún ti padà nù.
Ojoojúmọ́ ni.
Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ Ìbàdàn, àwọn ògo ọlá kan, àwọn ògo family kan náà ti padà nù yẹn.
Ọ̀rọ̀ ńlá ni o. Wọ́n sì ti bá tiwọn lọ ni.
Èyí tó ṣẹlẹ̀ ní Anambra, àwọn ògo family kan náà ti padà nù yẹn. Bẹ́ẹ̀ náà ní l'Àbújá. Ṣé a fẹ́ máa dúró káwọn tó jó lórí wa, tó jẹ́ leaders wa, kàn máa pa ògo ìdílé ẹnì kọ̀ọ̀kan ni? Ètò tó ṣẹlẹ̀ nísìn, bá a ṣe máa sọ tẹ́lẹ̀ nìyẹn pé ẹjẹ́ ajá fún justice Mohbad, àmọ́ ìdílé tó tún máa kàn, ìdílé àwọn kan ló tún ti kàn báyìí.
Abẹ́ẹ̀rí káàkiri káàkiri káàkiri.
Bẹ́ẹ̀ a tún máa sọ àtúmọ̀ ìdílé tó tún máa kàn báyìí, kọ́ ló má jẹ́ kí nǹkan burúkú kó kàn wá. Òun ló ṣe jẹ́ ká wà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́, ẹ jẹ́ ká jáde ká jà fún ẹ̀tọ́ wa. Wọ́n fi ẹ̀tọ́ wa dùn wá, ẹ jẹ́ ká jà fẹ́tọ́ wa. Ẹ̀tọ́ wa kọ́ ni pé ìjọ òbò ká lọ dìbò, kì í ṣẹ̀tọ́ wa nìkan nìyẹn.
Ah.
A ní ẹ̀ tó bá jáde, tó bá dìbò, ẹ̀tọ́ ẹ̀ ni. Ṣùgbọ́n ẹ gbàgbé láti máa sọ fáwọn ìjọba pé ẹ̀tọ́ wọn ni láti túlù ṣe, ẹ̀tọ́ wọn ni láti ṣe tó tọ́ àti tó yẹ lórílẹ̀‐èdè Nàìjíríà.
Evangelist Stephen, message yín ò máa tètè wọlé ni. Mo rí pé ó ti wọlé tẹ́lẹ̀ kẹ́ tó tó delete ẹ̀. Ok, akin káàbọ̀, Evangelist Stephen láti UK.
Àkí wọn káàbọ̀. Ẹ̀tọ́ yín ni. A máa sọ pé, ah, oh, you have to vote, it's your right to vote. Ẹ mọ̀ lẹ́tọ̀ọ́ wa ni pé ká lọ dìbò, ká lọ dìbò fáwọn tó ń bàlù jẹ́, ká lọ dìbò fáwọn tó yẹ pé wọ́n ti rọ́pọ̀lọpọ̀ ọmọ lọ sí sáré.
Àti ẹ̀ wá ní àti ẹ̀ dìbò fún wọn, àwọn ganan ń disappoint wa lẹ́yìn tá a bá dìbò fún wọn tán.
Àwọn tó tẹ̀ máa sọ pé right wa ni ká dìbò, kí ló dé sọ fáwọn ìjọba pé right wọn ni láti túlù ṣe?
Àbí wọ́n máa gbé kùdẹ̀kùdẹ̀kù káàkiri.
Bẹ́ẹ̀ ni.
Ẹjẹ́ àtúndé lè ṣe OEA. Ẹ̀yin tẹ́ bá rí pé àìsàn kan tàbí àrùn kan ń bẹ nú àgọ́ ara yín, a ti ń tẹnumọ́ fún yín, ẹ má gbàgbé o. Àwọn product tó ń jáde láti lè ṣe OEA òun ni kí ẹ máa lò. Tó bá ti dàbí àìsàn tàbí ara, ó lè jẹ́nu egungun àbójú àbí gbogbo tó bá ti jẹ mọ́ ìlera ara yín tó dàbí àìsàn tàbí àrùn tó ń yọ yín lẹ́nu, àwọn product OEA òun ni kẹ́ ẹ máa lò. Ẹ jáde lè ṣe wọn,
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yunni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn bó ṣe jẹ́ wọn lógún nìyẹn o. Nọ́mbà tí ọ̀gá àgbà tó ń léṣe OEA, nọ́mbà tí wọ́n lélẹ̀: +34 603840850, +34 603840850. Ẹgbọ́n lẹ́ẹ̀kan sí: +34 603840850. Bí o sì jẹ́ nìyẹn. A máa gba èèyàn kan sí méjì láàyè sí, èèyàn kan sí méjì ló ṣẹ́kù. Lẹ́yìn ẹ̀, gbogbo ẹni tó bá ti pè, a lè mọ́ lè gbé kọ́ọ̀lù wọn mọ́ o. Tó ayé gbẹ̀ngbẹ̀ bọ̀rọ̀ kan bọ̀.
Ọ̀rọ̀ tí mò ń bá bọ̀ náà ni pé pàápàá jùlọ gba àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà, jẹ́ ká ṣe nǹkan tó tó àti ètò yẹ kó tó péjú fún wa. Kò kàn mí, kò kàn mí, kò kàn mí, kò kàn mí, ká máa ṣèjọba wọn. Àwa ló ń affect, kò affect àwọn tó ń darí wa, kò affect àwọn tó ń rúlu wa. Torí ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ wa, kò kàn mí, kò kàn mí, kò kàn mú, kíjọba ṣe tiẹ̀ kí n ṣe tèmi. Bẹ́ẹ̀ àti gbàgbé pé àwa la jáde tá a dìbò fún wọn tá fi wà níbi tán wà. Àwa la jáde tá a dìbò fún wọn tá fi wà níbi tán wà. Ṣùgbọ́n níwọ̀n gbà tán bá ti ṣe ojúṣe wọn, àwa yìí náà ló yẹ a ní right láti pariwo jáde. Ẹ̀tọ́ wa ni láti kígbàjà, láti pariwo jáde pé bọ́n ṣe ń darí wa, ó kù díẹ̀ káàtó. Ṣùgbọ́n táwọn ọ̀dọ́ bá ní pé wọ́n máa jáde lónìí, á ra wọn nú ọ̀dọ́ tí ó tún lọ gbà bọ̀dẹ̀. Táwọn ọ̀dọ́ bá tún wá ní tó tún wá mẹ́kọ̀ọ́ pé àwọn máa jáde, tá bá tún wá jáde, tíjọba bá ti sọ̀rọ̀ tútù pé ká lọ fi ẹ̀dọ̀ wọn lóròrò pé láìpẹ́ láì jìnnà, òtítọ́ nìyẹn. Ló wá ń dàbí pé àwọ̀ ọ̀dọ́ gan àfẹ́ mọ́ tá à ń ṣe mọ́. Ṣé sì Nàìjíríà ti ń bàjẹ́ ni? Gbogbo àwọn ìjọba alágbádá tó ń débẹ̀, wọ́n kàn bá ṣe ń débẹ̀ náà ń bàjẹ́ sí i.
Bọ́n ṣe ń débẹ̀.
Báwọn ìjọba alágbádá ṣe ń gorí àlééfà náà ń ba orílẹ̀-èdè Nàìjíríà jẹ́ sí i. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ làwọn ọ̀dọ́ náà ń dákẹ́. Yóò dá, yóò dá là ń dákẹ́.
Wọ́n sì ń pé tí èèyàn bá dákẹ́, tara èèyàn ó bá dákẹ́.
Tààrẹ̀ bá dákẹ́.
Ọ̀rọ̀ yẹn ti wà tipẹ́.
Yóò dá, yóò dá, yóò dá, à ń dákẹ́. Àwọn tá à ń sọ yìí, àjálù kan kò lè ṣẹlẹ̀ nínú ilé wọn. Àwọn ní security tó ń gáìdì àwọn ọmọ wọn, tó ń gáìdì ìyàwó, tó ń gáìdì àwọn náà. Bẹ́ẹ̀ ìka wa ló dìbò fún wọn tó fi débẹ̀. Wọn á débẹ̀ tán, ó wá di pé àìbìkítà aráàlú ló ń bẹ lọ́kàn wọn.
Tó àbọ̀rọ̀ lásán fọmọlúàbí tó bá dénú ẹ̀ adòdìdì ayégbèǹgbè ẹjẹ́ àlọ́mọ gbáradì fún abala kejì lórí ètò.
Ẹ bá dénú ẹ̀yìn adódídí. Aláàjì látàpá bí yìí lẹ́ẹ̀kan sí i, a kí gbogbo ẹ̀yin tí ẹ ti bá a dá sétò, àtẹ̀ntẹ̀ bá a bẹ̀rẹ̀, àtẹ̀ntẹ̀ ń gbọ́ lọ́wọ́ báyìí, a kí pé ẹ ṣé o.
Ká máa gbẹ́kọ̀ abilọ́ lé lọ.
Bẹ́ẹ̀ náà ni a kí àǹtí Fadékẹ́mi pé àrọ́wọ́ yẹn ẹ ṣé. Bẹ́ẹ̀ náà la kí ìyá Èkìtì àti gbogbo ẹ̀yin tí ẹ ti bá a fi owó ránṣẹ́ pátápátá o, àti Mrs Ikújẹyọ Táíwò, gbogbo ẹ̀yin pátápátá la kí pé ẹ ṣé o.
Àti Mrs. Kújẹyọ̀ Táíwò, gbogbo àwọn tànà nìyẹn ẹ̀rẹ̀ ti dúpẹ́ lọ.
Ẹ̀yin táwa ti dárúkọ yín, á dárúkọ yín, a kí pé ẹ ṣé. Àtẹ̀yìn tẹ́ ti fowó ránṣẹ́, ẹ má gbàgbé wa o.
Amòkòkò ìgbàgbé ìṣáná.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ń ta àwọn tí wọ́n mú ẹmọ̀kòkò tí wọ́n mú yẹn, àwọn tí sì máa mú ẹnu wọn máa gùn báyìí ni, ṣùgbọ́n ṣàná máa bẹ̀rẹ̀ lápò ni.
Bẹ́ẹ̀ tó ń mú yẹn. Mú ẹ gbàgbé ìṣáná.
Wọ́n gbọ́dọ̀ wọlá pé Haúsá, àwọn Haúsá ìgbàgbé Transistor Radio
Bẹ́ẹ̀ ni. Èmi nìkan kọ́ o, àtàwọn yòókù mi ní o.
àtàwọn sàbí.
Ẹ má gbàgbé wa o. Ok, àmọ́ pàdé ní abala kejì.
Á pàdé lábala kejì.
Akínpé ẹ ṣé o.
Lórúkọ mi, Bímbọ́ Lágbájú, àkínpé eré o.
Ìpolówó ti Renix Connect òun la fi máa dágbére. Ẹ ṣeun.
Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan òjọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rọ̀ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé yín jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjọ́ alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.